Ẹlòmíì ò máa dúró dìgbà téèyàn bá kú kó tó ṣoore fún yàn ni.
ولا الجود يفنيا إذا هي أقبلت.
Ńbẹ̀lẹ́gbẹ̀ẹ́ kó wa náà, ńbẹ̀lẹ́gbẹ̀ẹ́ ẹnìkọ̀ọ̀kan wa náà. Gbogbo ẹni ọba mọ̀ típa rẹ̀ ká kó lè ṣàánú rẹ̀, ṣàánú rẹ̀, mọ́jọ́ dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ kú kó tó ṣàánú èèyàn láyé.
ولا الجود يفنيا.
Ajá Rasida, gbogbo tí ń jẹ́rẹ̀ ẹkún òjijì kò tún ní wọnú ilé wa àwọn ọmọ. Ẹ dákun, ẹ já sàmí dáadáa. Ah, ọkàn mi ti lọ, ó ti lọ àìmọye àwọn nǹkan nísìn. Wàláhi làzim.
زيادة زيادة.
Sẹ́yìn dáadáa gan.
زيادة زيادة.
Ẹni tí máa ṣe rere tí fẹ́kẹ́ lómi ò ṣe rere ni.
زيادة زيادة.
Àwọn ẹ̀dá kan ń bẹ.
كل يوم.
Tẹ́ gbọ́ wáyé.
زيادة زيادة.
Láàárọ̀ yá, láàárọ̀ yìí, ó tún ti náwó múra nísìn.
كل يوم زيادة.
Wàláhì, sẹ́yìn dá Ọlọ́run àkàndá.